It's extremely hot. The weather is very, very warm. So I'm just gonna release this for now. Àwọn ọmọ school ẹ̀ ń gbọ́ yẹn. A lot of you don't even understand what it means when we say Nigeria is a craft. Let me just turn it round. So if you look at that, you can see nobody is fighting anybody. Nobody is intimidating anybody. Everybody is just going to come here and vote and leave. That is what you're meant to do. And but in Nigeria today, and look at the area, you can see, kò sí thugs, kò sí agbèrò, kò sí anybody tí ó máa intimidate anybody. But what they've done in Nigeria is they've actually make life miserable for every one of you. What to make life? Ṣé rí gbogbo àwọn ilé tẹ̀ ń wò yìí? Lára reason tí a ṣe wá vote lénìí nìyẹn láti decide ẹni tí a fẹ́ jẹ́ kó jẹ́ councillor wa, ẹni tí a fẹ́ jẹ́ kó jẹ́ councillor tí a máa máa béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀. Whether in this school, whether in the local government, whether in everything that you can think of. And that election is actually going on right inside that building as I speak to you right now. And just look at the environment, look at the why we have said it so many times. We couldn't have said it more that Nigeria has failed you. I don't know why a lot of you still want to keep Nigeria. Nigeria is a system that purposely won't work because we are being put together with a set of people that do not understand a ways of life of people. This is just one out of tó bá ń pè kan ní local government, local government, local government kan lélẹ̀ tẹ̀ ń wò yìí nísìn. Kò ń sí pé ó dìgbà tí o bá ní owó rẹpẹtẹ kó tó lọ gbé ní ibi tí àdúgbò tó dá wà. Gbogbo àdúgbò ni ó ní local government tí ó ń function. But for 62 years of the failure of that contraction you're all calling Nigeria, a country that we should throw into the dustbin and then get a new sovereignty out of it, where everybody will be useful, everybody will be valuable. Kódà àwọn kan ní Croydon, wọ́n jí bí wọ́n jí ni bí wọ́n jí gbé ní àtẹ̀mọ́ bó ṣe dé Nàìjíríà. Ẹ rántí àwọn bin yìí tí gbogbo yín rí lórí fídíò. Ẹ̀yin náà wo àgbègbè yìí nísìn, right? Gbogbo àwọn ilé tẹ̀ ń wò yìí, some of them have been here for thousands and hundreds of years. The only thing they keep doing is they keep upgrading it, they keep developing it. But ìwọ nísìn, wọ́n fún yín ní accommodation, wọ́n fún yín nílé, wọ́n fún yín ní anything that you can be happy, and yet they're all coming out, "I want to do president." Ṣé ẹni tí kò ṣe local government state ẹ̀, ìyẹn àwọn governors yín tán náà fi jẹ president, ṣé ẹni tí kò take care yín nígbà tí ó wà ní governor, báwo lẹ ṣe guarantee? I'm just gonna take you through the back route so that you can just see the environment. Mo ṣe vote tán ni. I've just completed my voting and I'm going to be making my way out of here. As you can see, that is the school. Kò ń ṣe school olówó, it's just a public school. But in Nigeria today, ẹni tó bá ti ní owó kò lè lọ sí school tó dáa, because gbogbo yín pátápátá, private school ẹ̀ rán ọmọ yín lọ. Gbogbo public school ti di ṣòrí. Bàbá yẹn náà ṣe vote ni, ó ń lọ nìyẹn padà. But ẹ̀yin nísìn, ẹ ní quality life. Life yín ó ti wà, wọ́n ti gbé life yín sínú inú mess. And some of you still think that ẹ wá change the direction, ẹ ṣe election, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ní kẹ́ lọ gba PVC. Ṣé Catherine Lang tó ní kẹ́yìn lọ gba PVC, ṣé kò ṣé bí a ṣe ń vote ní bíbá ló ń vote ní Nàìjíríà tó ní kẹ́ lọ gba PVC? Ìyẹn High Commissioner British tó wà ní Nàìjíríà. Ṣẹ́yìn rí agbègbè tí àwọn èèyàn ti ń vote? Ṣe rí àwọn tó ń jà? Ṣe rí àwọn tó ń pàgò? Ṣe ti rí àwọn tó ń pàgò àbí àbẹ́ẹ̀rí wọn? Ẹ̀yin afọkọmọkọ, àbí báwo la ṣe máa pè yín, tí wọ́n sọ pé kẹ́ wá lọ gba PVC, tẹ́yìn náà rò pé PVC yẹn ló máa sort problem Nàìjíríà. Tá a bá dálẹ̀ wa dúró tán, à á ṣe properly, everything in process, kò sẹ́ni tó máa intimidate ara wọn, right? So, and that is why we are saying that we don't want to be in a society where our lives doesn't even matter. And that is why we come out every day, we educate you, we enlighten you, we show you practicals on Koiki Media. We show you how things are meant to run and how things is running. This is what Fayemi have not done for his 8 years of governor of Ekiti State. This is what Amosun This is what Fayose, this is what Oshiomhole, this is what each and every one of them. Àwọn eléyìí nísìn bí a council, àwọn mọ́tò tó fi wá gbé ló ń torí ẹ̀ lọ nísìn, cause council ló ń bá ṣiṣẹ́ bó ṣe wà yẹn. Mọ́tò tí kò bá ní road tax, mọ́tò tó bá ti ṣẹ̀, torí ẹ̀ ló ṣe ń lọ nísìn. Àbọ̀rọ̀ mi ò yé yín nísìn. Àwọn máa gbé, tó bá ti gbé mọ́tò yẹn á láti lọ sanwó kó tó release ẹ̀. And a lot of you do not even understand that àwa là ń fún yín ní n tí ó lè ràn yín lọ́wọ́. Kí ló lè ràn wá lọ́wọ́ ni pé ẹ lọ sign petition, ẹ lọ sign petition yẹn bó ṣe ní kẹ́ sign ẹ̀, so that ká lè nílé mẹ̀kúnnù. Ṣòrí àwọn tó ń lọ iná nísìnyí, olúkálukú ń lọ vote ni, ká lè nílé mẹ̀kúnnù, ká dẹ̀ ní nílé ẹni tó bá fẹ́ di olówó tó máa ra ilé. Kò ṣe gbogbo èèyàn ló láti ra ilé, kò dẹ̀ ṣe gbogbo èèyàn ló láti kọ́lé. Nàìjíríà lẹ ti ń para yín, tẹ́ fẹ́ kọ́lé, ẹ fẹ́ kọ́lé ìyà, ilé tí ẹ̀yin lẹ máa ṣe security fúnra yín, ilé tó jẹ́ pé ẹ̀yin lẹ máa níná fúnra yín, ẹ̀yin lẹ máa faná. Ṣòrí àwọn wọ́n lọ dìbò ni, mo ti rí ìwé yẹn lọ́wọ́ wọn. Àwọn tó ń lọ yẹn kò yẹ nísìn, kò sí èèyàn kan tó máa intimidate wọn, kò sí èèyàn kankan tó máa gbá wọn ní blow. Ẹ Catherine Lang wá ní kẹ́yìn lọ gba, kẹ́ lọ gba PVC. The future of Nigerians is in your hands. The youth, future of Nigeria. What youth? Most of you cannot even afford to contest in those elections because those elections is about almost £135,000, which is the form that they are collecting for APC. You divide that by half, that is what they're collecting for PDP. So they've actually marginalized you, the youth, that they even want you to say you are not part of them. But a lot of you are so not understanding what it means. So I'm going to just take us round slightly again. Ẹ máa wo gbogbo àwọn ilé tẹ̀ ń wò yìí. Majority of them, some have bought their own, but I can tell you, most of them are still under the council. Àmọ́ táwọn ilé tó ń ṣe nísìn tó ń ju balloon sókè. So you can see, okay, you can see a lot of flames. Okay, all right, this is interesting. Okay, wọ́n ń polówó, wọ́n ń polówó ni o, wọ́n ń polówó ní sórí self-employed ló ń pèrò àwọn tó ń ṣiṣẹ́ yẹn, ọkọ àti ìyàwó ẹ̀, wọ́n máa san tax fún government. Ṣé tí kò bá sí títì, ṣé wọ́n máa lè rìn ní títì? Ẹ̀yin afọkọmọ́kù, come and go and vote. Vote for who? Ta lẹ fẹ́ vote fún? Àwọn tó jẹ́ kí ayé yín kó rọrùn, àwọn tí wọ́n tí tó bá ayé yín jẹ́ lẹ́kìtì State, tó bá ayé yín jẹ́ l'Ondo State, ní Kwara State, Yahaya Bello lórí burúkú tó ṣe local government kankan, kò sanwó staff, kò sanwó workers, workers ń jìyà ẹ́. Sórí wọ́n ti fi signboard sí bíbáyìí: Harris Academy, Korean Park, School Set SS07, Haringey Street for the people, school time Monday to Friday, 7:30 to 8:45. Èèyàn á máa respect àwọn ọmọ tó bá ń lọ. Ẹni tó bá wa mọ́tò, ó ti ní speed limit because àdúgbò ọmọ school ni. Ìwọ náà wo gbogbo àdúgbò wo ṣe rí, wo bó ṣe clean. Ẹ wo ṣe o wá ní kéèyàn sick, báwo lẹ ṣe ní máa sick ní Nàìjíríà? Ẹ tún máa sick náà, ẹ rẹ hospital lọ. Ẹ ṣe gan ni bàbá mi Stephen Emmanuel. Ẹ tún máa sick, ẹ rẹ hospital wọ hospital fi yín sí because kò sí hospital tó ń ṣiṣẹ́, kò sí drainage system, nothing is working for 61 years. Ṣá máa sọ pé àní owó láti fi ṣe ni? Alówó wọn ní ṣe ni. Àwọn ìkà, àwọn ìkà, àwọn ìkà tó wá ní ká wá lọ tún dìbò, ká lọ dìbò fún yín kẹ́yìn lè máa jẹ̀gbádùn, kẹ́ máa lọ Amẹ́ríkà. Olórí burúkú, gbogbo àwọn politician máa lè, àwọn politician tó ti bàtàyé yín jẹ́, àwọn politician tó ti sọ yín di nǹkan míì. Àwọn yẹn náà lẹ tó wá fi máa listen sí ẹ. Akérédolú òun sá lọ sí Germany, ó lọ gba treatment, ó lọ gba ìwòsàn. Àwọn ọmọ márùn kú lọ́wọ́ ẹ̀ ní Ondo State, kò rí nǹkan kan ṣe sí ẹ. Gbogbo àwọn mọ́tò tó ń wò yìí nísìn kò mean anything. Gbogbo ìgbà là ń sọ àdúgbò wọ́n náà wà àdúgbò náà. Ṣé mélòó ni space yìí sí space wo bẹ̀yẹn síbẹ̀ yẹn? Mélòó ni? Ẹ bá mi calculate ní meters tá a bá wò láti bẹ̀yẹn sí bíbà. So kí ló wà ń bẹ̀ pé ká ya plan, kí planning wà, ká mọ iye èèyàn tó ń gbé? Àwítán lórí burúkú Ahmed Bala àbí bàbá àbí kí ló ń pè rẹ̀, ó ní àwọn làwọn pọ̀ jù wá lọ, ó ní àwọn dẹ̀ lè máa jẹ́ second class citizen. Àwọn wèrè. And when we talk, ẹ máa ní kéèkì dákẹ́, kéèkì dákẹ́ yìí lọ. Ṣé ẹ̀yin ò rí bó ṣe rí? Ìwọ àdúgbò kan mo tún wọ̀ nísìn, street kan lélẹ̀, street kan la fi sílẹ̀ ńbẹ̀ yẹn, street kan lélẹ̀. Bó bá ṣe ń dé the same street, the same thing tó rí níbẹ̀ náà ló máa rí níbí báyìí, kò sí yàtọ̀, the same template. À ní planning, olúkálukú kan ṣe tiẹ̀. Èèyàn akọ́lé, kò ní toilet tó máa flush, tó máa wọnú system, tó yẹ pé tó bá ti flush, ó yẹ kó níbi tó ń lọ. Wọ́n ò ṣomi fún yín, wọ́n ò ṣe ná.
Council ò mọ̀ kankan tó ń lọ ládùúgbò. Àwọn ní àmì councillor, local government chairman, local government chairman tó yẹ pé gbogbo àwọn ọmọ ẹ̀ náà ló ti wà ní London, gbogbo àwọn ọmọ ẹ̀ ló ti kó káàkiri gbogbo àgbáyé nísìn. Àwọn ti gbọ́n. Ẹ̀yin ọ̀dẹ̀, ẹ̀yin mọ̀kànmú ẹ̀, not even a street name. Wọ́n lè fi street name. Wàá máa wá bòmí bá wàá wá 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 títí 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 ní Nàìjíríà burúkú yẹn. Ẹ eléyìí ló ń lọ bí iṣẹ́ nísìn. Ẹ sórí self-employed ni, ó máa san tax, òun náà máa make owó, á lọ fún holiday, passport tó wà lọ́wọ́ ẹ̀ ń ṣiṣẹ́. Ṣèbí nǹkan tá à ń sọ nìyẹn. Ẹ kí iṣẹ́ wo la máa máa ṣe? Ta ló máa máa dáná fún wa? Ìbáwò la ṣe máa máa jẹun? Ẹ sórí yẹn ń lọ bí iṣẹ́ nísìn, highway ló bá ń ṣiṣẹ́. Sórí mọ́tò tó ń gùn yẹn, 2013, kò ní láti gé orí èèyàn, kò ní láti pààyàn. Ẹ̀yin lẹ́ ń para yín. Tàbá dẹ̀ wí tán, sórí mọ́tò yẹn nísìn, orú mọ́tò yẹn nísìn, 2021 Range Rover. Gbogbo ilẹ̀ fẹ́ gun Range Rover nílùú tó ṣiṣẹ́. Ẹ wá lọ, ẹ lọ pray, ẹ ń pray náà, ẹ ní factory wọ́n create enabling environment. Gbogbo yín nísìn, goody goodies, goody goodies lẹ́ ń wá. Everybody is looking for goody goodies. Goody goodies ní gbogbo yín wá nísìn. Ẹ̀ ń wá goody goodies so that kọ́ lè fún ẹ ní motorbike, kọ́ lè fún ẹ ní ọ̀kadà, kọ́ fún ẹ ní kẹ̀kẹ́ márúwá, káwọn MC Olúọmọ tún máa nà yín pa lójú títì, kọ́ máa gba owó lọ́wọ́ yín. Ẹ create a system that fails everybody. Ìwọ náà máa wo gbogbo ẹ̀. Ṣé ìwọ náà ṣó wá rí ilé kọ̀ọ̀kan tó ń wò yìí nísìn, ó ní oríṣiríṣi nǹkan tó ń ṣiṣẹ́ níbẹ̀. Wọ́n ní gas, wọ́n ní electricity, wọ́n ní internet. Different company is running different things. Wọ́n ní oúnjẹ tó máa rà sínú ilé, ọ̀tọ̀ ní farmer tó máa ṣe farming oúnjẹ yẹn kó tó dé store. Ilé kọ̀ọ̀kan ní kó wá multiply ẹ̀. Àwítọ́ north náà làwọn pọ̀ jù wá lọ. Ẹ̀ ní sórí rẹ̀, ẹ̀yin northerners yẹn, ẹ̀yin ọmọ àlè, àwọn ọ̀dẹ̀ afọkọmọkùnrin ọmọ Yorùbá ẹ̀ tí wọ́n á ní káwá wà pẹ̀lú wọn. Shop lélẹ̀ nísìn, just a local shop. Yóò bá fi lọ sáwọn big big store, ẹ kò sẹ́ni tó máa intimidate ara wọn. Wàá ra tó fẹ́ rà, wàá máa lọ. Ṣé ẹ̀yin gbọ́, ṣó gbọ́ sound generator níbí báyìí nísìn? Gbàgbàgbàgbà gbogbo gbàgbàgbàgbà gbogbo gbàgbàgbàgbà gbogbo gbogbo. Ẹ̀kọ́ máa ẹ̀kọ́ máa ẹ̀kọ́ ẹ̀kọ́ ẹ̀ gbé ní life, ẹ̀ ní life. Ìyẹn làwa ṣe ń live longer. Wàá máa réyàn níbí báyìí tí ó jẹ́ 90 years old, wọ́n fẹ́ jẹ́ kó kú. Béèyàn bá ti pé 40, á kọ̀ dákẹ́ pò ní ẹni mọ́ tó pa nígbà tí títí ò gbádùn ẹ̀ ní good health care. Nothing is literally working. Ìwọ náà wo nísìnyí, wọ́n ti mọ̀ gbà tó máa wá kó àwọn beans yìí. Ẹ ẹni tó bá lówó á ṣe tiẹ̀ dáadáa. Ẹlòmíì ti ra tọ̀dọ̀ tiẹ̀, ẹlòmíì ó sì wà lọ́wọ́ council. Bíyàn ra lọ́wọ́ council náà, bó rà náà, o lè tọ́jú ẹ̀ dáadáa. Bí nǹkan kan bá dẹ̀ ṣẹlẹ̀ ní gbogbo àwọn building yìí nísìn, àti ní ẹni tó máa wá deal pẹ̀lú ẹ̀. Each local government lọ́mọ èèyàn tó ń kú, ọmọ èèyàn tó bí. Ẹ bira yín nísìn, how many people die in each of the local government ní Kwara State? Àmọ́ èèyàn mélòó ló bí? Àmọ́ kò sí record. Ṣé ibi tó tẹ̀ ń bímọ, tẹ̀ ń jí ọmọ gbé, tẹ̀ ń fọmọ gún ọṣẹ? Ẹ ayé yín ti bàjẹ́. Ẹ̀yin wèrè, ẹ mọ̀ pé àwọn ilé ti ra tiwọn ni. Ẹ bọ́ ṣe tidy ẹ̀ up dáadáa. Ẹ kéèyàn bí ọmọ kókó tọ́dẹ̀ sọ lórúkọ, tí àfáàdẹ́ tún lọ́bẹ̀ tó lọ jí ọmọ gbé. Ẹ kò sí, evil ti pọ̀ jù. A ní blood monster country ní ìlú yẹn. Àsìkò wa tó a náà fẹ́ lọ. Mo cite ní my brother, bad government, yes, gbogbo Florida. Ẹ ṣèbí nǹkan tá à ń sọ lélẹ̀. Fáyẹmí ò ṣe lè fún yín, Amosun ò ṣe lè fún yín, Fáyọ̀ṣe ò ṣe lè fún yín, Sanwó-Olú ò ṣe lè fún yín. Wọ́n máa rí tán Lagos, Lagos, excellence of Lagos. Àwọn ajá igan better, ó better, ó better àwọn governor yín. Àwọn ajá tó ń bọ̀, irú ajá tó ń bọ̀ yìí nísìn ẹ, because wọ́n mọ̀ gbà tó máa tọ́jú ẹ̀, ó ń mú lọ fún work nísìn ni. Ẹ jẹ́ ń travel. Hello, hello, Degi Degi, how are you? What's his name?
Emily.
Emily. How old?
She's 13.
13. Wow. Are you taking her for a walk?
Yeah, we're going to the park.
Going to the park. All right, enjoy. Ṣùgbọ́n bye. Ń lọ sí park. Èrè àwọn kan ló ń ṣiṣẹ́ nísìn. Àwọn eléyìí ti transform ilé wọn sí ìtọ́fẹ́. Sori wọ́n máa ṣiṣẹ́, máa sanwó fún wọn. Sori ń lọ sí park. I'm going to the park. I'm going to the park. No data, no record. Useless. Bẹ́ẹ̀ ni engineer Gbadebo. Wọ́n mọ̀ mọ̀ ni. Wọ́n mọ̀ pé tí record bá ti wà, gbogbo nǹkan máa máa lọ létòlétò. Wọ́n they purposely don't not putting the system in place. Ṣé à lówó ni? Ṣé à ní human resources ni? A ní human resources, a ní manpower. Sórí inú mọ́tò yẹn nísìn, sórí map nígbà tẹ́mi délùú ìbáṣe máa lò tẹ́lẹ̀ nìyẹn kó tó di pé everything wá wà automated. Sórí map yẹn, àwọn kan sì ló níwèé, wọ́n wá upgrade ẹ̀. Eléyìí nísìnyí bí wọ́n ṣe fẹ́ fi rent ní bí àwọn tó wà níbẹ̀ tí kò kúrò. Ẹ ẹ Koiki, shut up, you don't know what you are talking about. Ṣé mi ni mo mọ tí mò ń sọ?
Bẹ́ẹ̀ ni a máa béèrè ẹ mọ̀ àwọn òyìnbó like àwọn náà máa sọ̀rọ̀. Ìwọ náà wo bó ṣe wo tranquility. Ṣèbí nǹkan tá à ń sọ lélẹ̀ ká plan ẹ̀. Gbogbo àwọn ilẹ̀ tẹkọ̀ kó káàkiri táwọn Indian, àwọn Chinese tọkàn ń dig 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 dig. Angela, thank you so much. I just cite you. How are you doing, my sister? Eh? We keep telling them all the time. They're not going to listen. Is this not the same life that we want for people, across, even in the north? I don't want, how can you imagine we have over 8 million people living in IDP camp? Because do you know that I saw it on Sahara Reporter? The terrorists even have the gut. They were praying Eid prayer outside. Is that a country? Go and look, go and read it on Sahara Reporter. They have the gut now. They are praying. You know? And when we talk, people say, "Hey, keep quiet. You don't know what you're talking about. Come back home. Come back home so that the DSS can kidnap me. Eh? Come back home so that they can be running after us." A country that doesn't have human rights. That the Yata, we don't know where that Yata is. Yes, human abuse is too much in Nigeria. You know? And we are saying that it's not working. It hasn't worked before anyway, and it's never going to work. So why do we have to waste our time? Let everybody go their separate ways, and then we can start thinking of what we want. All these houses, everybody inside it, they have their record. You don't even know who you are living with. Nobody has any record of anybody anymore. Nobody has. Ṣé rí gbogbo, all these your local government chairman, yeah, they're praying Eid in Sambisa Forest. I'm not even sure Sambisa is probably one of the local government somewhere in the north. And when we are telling you that the country has failed, 61 years, they couldn't provide the basic things of life for you. 61 years. 61 good years. 61 years we are still a ṣì ń rábàbà bí ọmọ kékeré. Go and kidnap Nnamdi Kanu when terrorists is moving around across the length and breadth of Nigeria. Where is the government? So ẹ má bínú. And I meant to take that call. Mo ń bọ̀, yìí tẹ́ wà lórí YouTube. I'm gonna come back because I have to take that call. One minute. Ó yẹ kó ti padà nísìn. Call kan fẹ́ wọlé ní lórí YouTube. Is the sound back now on the YouTube? Okay, there's no more volume, no sound. We lost the sound on YouTube. Yes, okay now. Give me a few minutes. Mo ní láti bá àwọn ọmọ mi tó wà ní Benin sọ̀rọ̀. You know what? I had to take that because àwọn ọmọ tá ránṣẹ́, I have to check on them. You know? No health care. Nothing is working. Pray for Nigeria. Mo rí bẹ́ẹ̀ bàbá mi Almaroof Ọ̀rànmíyàn, bàbá mi àgbààgbà. So èmi ti lọ dìbò tèmi báyìí, a ti lọ dìbò local government. Kò dàbí Ọ̀yọ́ State tí à ní rí local government dìbò tó máa máa bára wọn jà àti PDP àti APC. Ṣàlàáfíà lẹwà, alájà nǹkan bẹ̀. A kú ọ̀rọ̀ ìlú, kò ní sú wa, kò ní rẹ̀ wá lágbára Ọlọ́run. Gbogbo àwa media. Ó ti ṣeé ṣe fún wa ní ká máa sọ. Ẹ jẹ́ ń dúró, mo wábi tí kan máa gbé fóònù yìí síta kan máa bọ́, mo rí ibi dúró sí látẹ̀ nǹkan. Bí a kì í lọ dúró sí ibi orí òkè, ó yà ń ké bíbá wà òkè báyìí. A ní Nàìjíríà ò ṣiṣẹ́, tó bá ń ṣiṣẹ́ ni a ní máa jáde lójoojúmọ́. Kò ṣiṣẹ́, it's not working for anybody. Ẹ hàn pé Kóìkì tèmi bá ti jáde máa ń like ká máa sọ̀rọ̀ níta. Ẹ má bínú, ẹ̀yin èèyàn wa. A kàn manage tá a bá ti wà ń ta ni. Ẹ̀wẹ̀ tí bá ti wà ń ta máa ń manage Messed up country. Wọ́n ti bà yá àwọn èèyàn jẹ́. Níbi tí mo ti lọ vote yẹn, àlàyé yẹn mọ ibi tí mo ti lọ vote, bí bàbá yẹn ṣe rí mi báyìí, ó ní, "Ah," ó ní, "Koiki Media," ó ní, "Ṣé Ìgbòho wà òkè?" Mi ní bàbá wà òkè, àlàáfíà ni bàbá wà, kò séwu. Mo kí ẹ̀gbọ́n mi dáadáa, Amaruf, bàbá àgbàlagbà. Tí bá ń sọ Yorùbá bí tiwọn báyìí, inú mi á máa dùn. Àwọn èèyàn tẹ̀ ní pé Yorùbá mi ti better. Ó dà pé Yorùbá ti máa ń gbọ́ lẹ́nu bàbá wa Maruf àti ta ló tún máa ń sọ Yorùbá tó dán mọ́rán dáadáa báyìí, Ìjìnlẹ̀ Marcus. Àwọn Yorùbá kìmìkìmìkìmì. Kò ń ṣe pé à ń báyàn kankan jà nílé, kò ń ṣe pé a hate ẹ̀yin politician, no. A ní ẹ̀ ṣẹ̀tọ́ fún wa for 61 years. Bẹ́ẹ̀ bá tẹ̀ ṣẹ̀tọ́ gan, a ní right láti sọ pé àṣemọ́. Scotland náà wọn ò ṣe mọ́. Ẹ ṣé gan ni ẹ̀gbọ́n mi, ẹ bá ń kí alájà àtàwọn ọmọ mọ̀ pé àwọn máa ti lọ school báyìí. Kò ń ṣe pé à ń bínú sí APC àti APC àbí PDP, no. A ní Nàìjíríà ò ṣiṣẹ́, kò gbè wá, kò gbè wá for 61 years. 61 years la fi wà lóko ẹrú, oko ẹrú la wà, nǹkan kan ò ṣiṣẹ́. Ẹ àdúgbò mo ti gbé yín gbà nísìn. Ẹ a ti lọ sádùúgbò sádùúgbò. 61 years, they failed to do the needful. They failed to put the structure in place. The táwọn kan bá ní Nigeria is working, it's during the regional or the western region rather. Nígbà western region ni ẹ lè sọ pé Nigeria ṣiṣẹ́. Not now. Nigeria wo? They failed everybody, and now people still say, "Oh, let's go and vote for them, they will change." They can't change a constitution that is fraud. Àwọn yẹn ṣì ń polówó káàkiri, wọ́n ṣì ń polówó káàkiri, wọ́n ti mọ̀ pé summer ti dé. A constitution that is fraud, how can you fix it? Ẹ jẹ́ n gbélé báyìí. Ẹ constitution yẹn fraud ni. Nigerian constitution is a fraud, and that is why we are now saying we've had enough, enough of the shenanigans of Nigeria. And if it was working, we still have the right to say we want to go. Mo rí bàbá mi Michael Oguntoyinbo. And it's getting worse, economic wise, security wise, nothing seems to be working. Okay, you have been voting for 22 years. Then what has changed? Tell me. 22 years, láti 1999 till date, what has actually changed? Nothing has changed. So if we are now saying that, okay, this union is not favoring anybody, it doesn't favor those in the north. Look, even the southeast, the southwest, we still have issues, but at least let us go their separate ways. And if I want to go and live in the southeast, I would then respect their law. Tí bá fẹ́ lọ Amẹ́ríkà nísìnyí, tí mo fẹ́ lọ kí bàbá mi Almaroof, ìtí bá ti débẹ̀ báyìí, ìtọ́ bá ní kíyàn ṣe nìyẹn máa ṣe, ìtọ́ bá ní kó má ṣe ò ní ṣe. So tí bá dẹ̀ fẹ́ lọ Amẹ́ríkà, máa ní àwọn need information mi, wọ́n máa gbà sórí system. People are just coming into Nigeria, we don't know who they are. People, àwọn èèyàn bá ṣe ń sọ̀rọ̀ báyìí nísìn, they are just crossing the border that is so porous. Sowore ló jẹ́ kí n mọ̀ pé we have a porous border nígbà tó ń káàkiri, nígbà tó fẹ́ ṣe the last election ẹ̀, almost 1,900 porous border. Àwọn èèyàn kàn ṣé ẹ̀yin lè wọlé sí UK nísìn kẹ́ má kọ́ má gba details yìí? Bó bá lọ lórí omi gan, bó bá dé gan sẹ́, wọ́n máa kidnap ẹ mọ́lẹ̀, wọ́n dẹ̀ máa gbé ẹ lọ sí Rwanda. Rwanda lọ́nà fẹ́ máa kọ́ àwọn èèyàn lọ nísìn. Can you imagine that? So, and that's what we are saying. People, bá ṣe ń sọ̀rọ̀ nísìn, ní gbogbo axis ilẹ̀ Yorùbá pátápátá, àwọn èèyàn kàn ń wọlé. ASUU strike yẹn, máma ìyẹn ti wà tipẹ́tipẹ́. Ó kàn dùn mí pé àwọn tó máa ń pera wọn ní leader ASUU, I don't know why they are not telling people to come out and we are, look, ah, ní kẹ́ lọ́ọ́ ṣe jàǹbá, but there are some things that you can do to shut down the system. But we will defend ourselves because ah, ní dúró kọ́ ẹ wá wọlé kẹ́ pa wá tán. Bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn, àwọn èèyàn kàn ń wọlé sí Nàìjíríà, àtẹ̀mọ́ who is who mọ́. Ìyẹn ni wọ́n ṣe lè pààyàn ní Èkó láàárọ̀ yìí nísìn, kẹ́ni ẹ̀ dẹ̀ tún máa gbé lẹ́kọ̀ọ́, kẹ́ má mọ ibi tó wà for the next 30 years. Wọ́n lè pààyàn ní Ọ̀yọ́ State nísìn. And we are not even just saying àwọn Fúlàní nìkan, àwọn Yorùbá kọ̀ọ̀kan náà ti ń ṣe crime, but ìyẹn àbọ̀ abá ni a máa wá deal pẹ̀lú yẹn.
Ìlú tèmi ń gbé nísìn, mo ṣàlàyé fún yín lórí studio lánàá nígbà tá à ń ṣe program fraud. Then ẹ̀yin tẹ́ ẹ̀ tí gbọ́ nípa CONIFA, ẹ jẹ́ àpolówó CONIFA díẹ̀. Month náà ni month bí gbogbo wa ṣe fẹ́ràn Yorùbá nation tó, ẹ̀yin náà ẹ lọ ṣe kí ni, ẹ lọ support CONIFA, àwọn ọmọ tó fẹ́ lọ gbá football ní South Africa. Let's go and support them. And the same thing goes with petition. Ṣẹ́rí petition yẹn, ó wà important. Ẹ má máa sọ pé mi ti sign ẹ̀. Ẹni tó ì tí sign la fẹ́ yẹ kẹ́ lọ bá wa sọ fún. A mọ̀ pé ẹ̀yin ti sign ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá ní gbogbo platforms káàkiri káàkiri, but àwọn tí wọ́n ì tí gbọ́, tí wọ́n mọ̀ nípa ẹ̀, àwọn tó wà ní gbèríko, bí aníjọ́ kan máa ṣe program pa, máa bẹ̀yìn pé bí a weekend kan máa jókòó sínú ilé, eyewitness report, gbogbo ibi tẹ́ bá wà, ẹ máa sọ fún wa nílẹ̀ Yorùbá. Ẹ̀yin tẹ́lẹ̀ jọmọ Yorùbá tẹ́ wà ní north, ẹ ní right, ẹ lẹ́tọ̀ọ́ láti sign petition yẹn. Ẹ má ní kí n send, ẹlòmíràn máa ní ẹ send link yẹn wá sórí Facebook. Ṣé ẹ gbọ́ pé Facebook ti ní ká má send ẹ̀ sórí Facebook? Màá wá kọ́lá ní Facebook, but www.ominirayoruba2022.org. Ó ṣe Bashiru ti bá wa pin ẹ̀. Mo ò bínú sí Tinubu, but mo ò jẹ́ kókó mi lọ sínú Nàìjíríà mọ́. Nàìjíríà ò ṣiṣẹ́. Mo dẹ̀ sọ láàárọ̀ yìí náà, kò ń ṣe pé ẹ máa bá àwọn PDP pé ah, torí a ti ń ṣe Yorùbá nation, a máa máa bára wa jà, a máa máa ìyẹn kọ́ là ń sọ. Àwọn ló fẹ́ ṣe PDP, àwọn ò ṣe PDP. Ẹ wá máa ṣàlàyé àwọn ọ̀rọ̀ fún wọn. Ẹ máa gbogbo àwọn analysis tá a máa ń ṣe yẹn, ẹ máa gbé yẹ̀ wò. Èwo ni bàbá wa Màrúfù lò? Èwo ni Ìjìnlẹ̀ lò? Èwo ni bàbá Àròpọ̀ lò? Èwo ni Dr. Aliu lò? Èwo ni àwọn ìyá wa oríṣiríṣi tó fi ń sọ̀rọ̀? Ìyẹn lẹ máa fi máa convince wọn pé ṣé o mọ̀ pé Kóìkì máa ń sọ̀rọ̀ pé ó jẹ́ kí local government wa ti da. Àwọn ẹ̀ máa ní, ah, báwo ló ṣe fẹ́ da? Àlówó lọ́wọ́ ẹni rọ́lọ́pàá àlówó. Umaru Dikko ní 1983, ó jí $1 billion kúrò nínú Nàìjíríà. Ìyẹn ní Buhari ṣe fẹ́ kidnap ẹ̀ nílùú yìí. Umaru Dikko, I'm talking about 1983 or 1982, somewhere around there. $1 billion. Do you know what that is? Between last year and this year, $1.3 billion was stolen from the crude oil. That's about 1.4 trillion. These are money that could have been used for all the local government. But today, that's where we are. Everybody is now trying to kill somebody before you make money. And the only way we can come out of this mess is let us say enough is enough. Àwọn tó bá sì ń ṣe APC, PDP, gbogbo yín náà lẹ sì ní wọn lọ́rẹ̀ẹ́. Wọ́n lè máa ní "Owó Yorùbá nation yẹn ò lè bọ́ sí jàre, ẹ jẹ́ ká jẹ́ kí Tinubu lọ ṣe." Kí ló fẹ́ ṣe níbẹ̀ tó bá débẹ̀? Ìbéèrè tẹ́kẹ́ máa béèrè nìyẹn. Kí ni Tinubu lè ṣe tó bá débẹ̀? Kí ni Sowore lè ṣe? Kí ni Sàràkí lè ṣe kí tí wọ́n ṣe nínú state wọn for 8 years tí gbogbo wọn ti fi jẹ governor? Amosun, ó ṣe gómìnà, ó ṣe senator, ó tún ṣe senator lọ́wọ́. How you doing? You all right?
You good, yeah?
Yeah.
So what's this you doing?
I'm speaking to my people, telling them how life is here as against the injustice in the country called Nigeria that was created.
In Nigeria?
Yeah.
In Nigeria, yeah?
No, I'm not Nigerian.
Okay.
I'm Yoruba.
Oh, Yoruba, okay.
Yoruba. I'm sure you know there's Nigeria, but there's a lot of people.
Jump on the line, jump on the line.
Wagwan, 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 man, wagwan.
Bless him, Bless it. Honor.
Anna.
Honor to the people there.
Yeah, man.
100% say respect,
Respect, man. Thank you. So what I do, I just going to vote. But the way I vote in this country, I can't do that in that shito country called Nigeria.
Oh, okay, yeah, okay.
But Nigeria was created by the British government in 1914.
Okay.
So what they've done is just the same way you have the Scotland, Wales, and England.
Yeah, I'm not English. I'm not English.
Where are you from?
I'm from Cyprus.
Cyprus. How many? How many?
I mean,
How many is your population?
I don't know, like maybe like a couple million or something like that.
Yeah, let them hear you. How many?
Yeah.
How many?
A couple million.
Couple of million. And then this country put me together, and then they don't want us. We are
The history of United Kingdom. They've gone around the world and they've been raping and stealing from a long time.
Yeah, but my people don't want to listen. The people, I'm educating them every day. They're not listening.
No, it's true. It's true.
I mean, you are from Cyprus. That means you love your own identity, right?
Yeah. Obviously, we've been colonized as well.
You've been colonized as well.
Yeah.
But at least you still have a right as it is today. We don't even have a right. And this is what we are telling our people.
There's a lot of injustice going on. It's true. It's true. Yeah.
And this is a country where there's so much VAT. I'm saying to them just before you go on the broadcast, In 1982, a guy stole $1 billion and brought it to this country.
1 billion. Ah, usually it's the other way. They steal it from here and they take it to other places.
You know?
I don't know. Yeah.
So where are you heading to?
Me, I'm going to the post office.
Post office.
Yeah, I need to go collect some stuff, man, for my wife. She's sick.
Ah, Send hello to her.
Yeah, man.
Send greetings to her.
No problem. Anyway, look after yourself.
All right, see you.
Have a good day, One love.
All right, one love, man. Ṣé gbọ́? Àní orí yín máa pé ọmọ Cyprus 1 million. Oh my God. Ah, ìyá máa ti jẹ Yorùbá láyé o. Ah! Yeah, man.
How much followers you got?
24K YouTube, 300,000 on Facebook.
Say no more, man.
Say no more. Where are you driving to now?
Me?
Say hello to them. They can hear you.
I'm driving to the good side of life.
Good side of life. Say nothing. Say nothing. Ẹ̀hẹ́n, àwọn ọmọ kéékèèké torí wọn enjoying life. Ìwọ àgbàlagbà bàbá 40, ó sì ń wá Tinubu tó máa fún ẹ lóúnjẹ jẹ láàárọ̀. A ní kò gbádùn. Practical èmi máa ń ṣe, èmi máa jáde, èmi máa bá àwọn èèyàn sọ̀rọ̀. Because wọ́n máa sometimes ẹgbọ́n kan tó máa ń sọ Cyprus 1 million, àwa 40 million, àwa dúró sábẹ́ ìlú kan, wọ́n wá ń control wa, wọ́n jẹ gàba lé wa lórí. Àwa ń ṣe bí ìgbà tó yẹ pé àwọn mọ̀ the right thing, and we know people that are educated. Ẹ̀ ń wò wá, ẹ dákẹ́. Tá a bá ń ṣe show, ẹ ní kí ló ń sọ? Kẹ́ shut up your mouth. Kí lẹ́ ń sọ? Ẹ̀rọ òyìnbó, òyìnbó ọ̀pá rẹ̀, òyìnbó tí Fúlàní fi ń kíkì í lẹ́pọ̀n. Tó bá wá gbé project lọ bá wọn, ẹ wá dé fìlà Haúsá kọ́ lè bá mọ̀ pé Haúsá nìwọ náà. Yorùbá ni o. Ẹ lọ, ọ wà lábújá báyìí nísìnyí, wọ́n wá contract. Messed up people. A ní Nàìjíríà ò gbádùn, kò gbádùn. Cyprus was colonized by British as well. Ẹ̀gbọ́n kan tó sọ. Koiki, you see now, 1 million. Bẹ́ẹ̀ ni a ní wo bàbá mi Amaruf. Ẹ̀gbọ́n kan tó mọ̀ kọ́ ṣe wà ń bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n kan tó sọ 1 million. Ẹ jẹ́ ń ṣojú òpó, ẹ jẹ́ ń mú fóònù mi jáde. Ah, yé ọmọ Oòduà ti gba fóònù yẹn lọ́wọ́ mi. Yé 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 yé, àní lè gba call àfi tí bá túṣẹ̀ pa eléyìí, but nọ́mbà tá a máa fi ń gba call wà ní ọmọ Oòduà kò jẹ́ kò mú fóònù yẹn lẹ̀ fún mi. Òun àti ìyàwó ìyá ìgbà tó ń jáde. Ẹ̀gbọ́n kan tó sọ Cyprus 1 million. Ẹ̀gbọ́n mi Amaruf, mo mọ̀ pé wà ń bẹ̀. Cyprus 1 million. Ah, ìyá máa jẹ Yorùbá láyé o. 1 million. Tó bá dẹ̀ lọ sí Cyprus yẹn, wọn ò ní kankan, tourism nìkan ló ní, wọn ò ní jack shit. Cyprus kò tó local government kan ní Ekiti State. So kí lè ṣe tipala láti wà nínú Nàìjíríà ni? Ẹ̀yin tẹ̀ ń wò mí, ṣé tipala láti wà níbẹ̀? Cyprus, can I hope you hear? Ẹ̀gbọ́n kan tó sọ, ó ní, "My wife is sick, I'm just going to the post office." Wọ́n bó ṣe ní ìyàwó ẹ̀ sick yẹn kò mí pé wọ́n tọ́jú ẹ o. Ẹ̀yin nísìn, so many of you, gbogbo wa náà la ní family tó yẹ pé ó rẹ̀ wọ́n díẹ̀. Ìyàn ó máa ń rẹ̀yàn díẹ̀, bó tó bá rẹ̀yàn, ìyàn wá gbàdúrà pé, "Ah, Ọlọ́run fún wọn lálàáfíà," ẹ kọ́kọ́ gbé lọ sí hospital. Ẹ̀yin nísìn, ẹ holy water, abẹ́ Quran, abẹ́ ìṣẹ̀ṣe, òun lẹ kó àwọn èèyàn sí, ẹ̀ ń tọ́jú wọn. Àwọn nǹkan míì wà tẹ́ bá tẹ̀ máa lo gbogbo kinní yẹn, ẹ kọ́kọ́ lọ ṣe scan, ẹ lọ ṣàyẹ̀wò pé kí ló ṣe é. Ìyẹn lọ́sẹ̀ máa sọ pé ok, ó ní ìdàdúrà, ó nídìí ẹ̀ ká fakúlù aláà, ká dẹ̀ pẹran sí. But ẹ kọ́kọ́ lọ sí hospital, wá kọ́kọ́ yọjú ẹ̀ ná, wá scan ẹ̀. Tó bá wá rí i pé ẹ̀ ó dà pé ọ̀rọ̀ yẹn ìgẹ́ta sí bí, because kò síbi tí kò síṣe, tí kò síṣe. But nísìn, ẹ̀yin wà nílé nísìn, ẹ̀ ń tọ́jú ẹni tó sick sínú ilé, kò lọ sí hospital. Èèyàn kan send message, ó send message lánàá, ó ń béèrè owó, bí ó lóun lóyún ni, bí ó lóun ní kinní kan ni. Mo ní mo ò lówó. Ó tún ní good morning láàárọ̀. Kí lóun good morning mi fún? Hospital ni kò lọ. Ẹ lọ hospital, ẹ lọ hospital. Gbogbo owó tó yẹ kó fi ṣọ Paris fund, Paris refund, àmọ́ bí tó ṣe ṣe sí, so many money, ẹ mọ bí tó wà. Àwa lẹ wá ń bájà. Tẹ bá ti gbọ́rọ̀ pé wọ́n ń dáwọ́ Yorùbá Nation, ìyẹn lẹ máa máa jà sí, lẹ ń bá wa jà sí. Àwọn tó tẹ̀ ń jí owó gidi, ẹ lọ tákù wọn, kẹ́ béèrè pé níbo ni 1.4 trillion wà, kínú máa bí yín. Do you know what is 1.4 trillion? 1.4 trillion is missing between one year. Cyprus, èèyàn kan ti bá mi check ẹ̀, 1.2 million, wọ́n pé 1.5 million. Passport wọn bó ṣe wà yẹn, ọmọ sórí, ah, travelling da sórí. Tó bá ń travel, tó bá rà àwọn èèyàn tó bá gbé passport dání sọ́wọ́, wàá máa mọ̀ pé yes, confidence ni. Wọ́n bí ẹ̀dá kó gbé Nigerian passport dání, kó máa lọ jà ní airport because òní government tó máa wá ràn ẹ́ lọ́wọ́.
Ó ní government tó máa support ẹ. Cyprus, ẹgbẹ́ tí bàbá ẹni bó ṣe ẹ̀rọ tó gbé jangagi àtàdé ẹgbẹ́ yẹn náà tó dúró báyìí, ó ní, "I'm going to enjoy life." Bí ó ti ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, àwọn náà máa ń ṣiṣẹ́. Kò dẹ̀ síbi tí kò ṣiṣẹ́ sórí, kò síbi tí kò sí crime, but crime, government máa make sure pé crime yẹn, wọ́n reduce ẹ̀. Wọ́n ń ta gbaná gidi nílùú yìí, wọ́n ń ṣe drug gidi, wọ́n ń ṣe yahoo. Mo rí pépà kan tí bá délé later, wọ́n ní ISIS náà gbà lára COVID loan. Mo ti ka pépà yẹn, mo kàn rí headline, mo kò tí ì yé mi bí ISIS ṣe rí COVID loan gbà ní ìlú yìí, but wọ́n máa bá UK government fa wàhálà. So on that note, ká parí ètò àti lọ vote, àgbára wa lẹ́sẹ̀ẹ́. Àwọn èèyàn lọ vote. Bàbá mi Almaroof ṣọ́pẹ́ yìí náà ti witness oríṣiríṣi election Nàìjíríà. Ẹ̀já dẹ̀ máa bọ̀, àwọn èèyàn máa béèrè pé ṣé kí ló ṣẹlẹ̀, pé a kò fẹ́ vote. Òun mo ti lọ vote nísìn, wọ́n ìyá mi láṣọ, mo yẹn kọ́kàn intimidate mi. Mo ti lọ vote nísìn, mo ń lọ lé mi padà. Mo ń retí ó dà pé wàhálà náà ń bọ̀ wá bá mi lénìí. Àjókòó sílé, àṣe fàájì wa, and that's it. Life afẹ́kẹ́ yìí náà live lélẹ̀. Àwọn èèyàn ń ṣiṣẹ́, àwa náà fẹ́ kí àwa náà máa ṣiṣẹ́, ká máa create, ká máa build so many things, but the only way we can do that is ẹ lọ sign petition. Ẹ ti gbọ́ nísìn, iMac tí mo fẹ́ mú kúrò lórí broadcast yìí ni pé a rí èèyàn kan lórí broadcast. Tẹ bá ti ń káàkiri, ẹ máa sọ fún wọn pé, "Ah, hey, Kóìkì, mo tún rí nǹkan lórí broadcast ẹ̀ lẹ́nìí. Bọ̀bọ́ kan wà lẹ́gbẹ̀ẹ́, ó náà wọn ọmọ Cyprus wọ̀ ju 1 million lọ." And on that note, ṣe ń káwọ́ mi wálẹ̀. I love everybody. Thank you so much as we continue. Àbáyọ̀ kankan jà, àbá church jà, àbá kábíyèsí jà, àbá baálẹ̀ jà, àbá àwọn PDP jà, àbá APC jà, àmọ́ kó fi wá sílẹ̀, kó jẹ́ ká ráyè ṣe campaign tiwa dáadáa, kó lè gbọ́ sáwọn èèyàn wa létí. That's all. Tẹ́ ẹ bá ti ṣe yẹn, fi tó kù sílẹ̀, but tẹ́ ẹ bá ti disturb wa, àwa náà máa disturb yín, a máa gbára wa ní blow. So on that note, have a very good afternoon. Àwọn elderly mothers oríṣiríṣi tẹ́ ẹ kọ́ ti padà sí sílé, lọ́n ti ọ̀pá lọ́n káàkiri. So thank you so much, everybody. Ẹ jẹ́ kí mi náà lọ, kí n lọ ṣe. Ẹ má bínú, mo nílé ka gbogbo comment kan mọ́. And on that note, I say mo káwọ́ mi sókè, mo jù wálẹ̀. I love everybody, and we hope that you are going to continue to sign the petition. Have a very good afternoon and bye for now.